Gbogbo kí ni à ń pè ní orin? Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ kí tó máa bá ètò orin lọ, àwa Yorùbá á tún lọ fà God over ló jẹ́ fún wa. Ìtàláwà amúlùdùn inú mi àpàṣẹ jẹ́ nìyẹn. Kò síbi tá a máa dé, kò sẹ́yà tá a máa dé, a máa múlùú dùn ni, à ń dà lúrú. Kò sí nǹkan tí a ò lè fi ìmọ̀, ọgbọ́n, òye tiwa ṣe. A máa ṣiṣẹ́ abẹ fún tá ò bá tiẹ̀ ní, a máa ṣiṣẹ́ abẹ fún tá a máa ká lárọ́, tá a máa sọ di tiwa. Ẹyẹ ń jẹ́ káwọn ilé tó ṣe kí ni tó jinlẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn iṣẹ́ ọnà tó jinlẹ̀, art, creativity, melodious voice, reading, art, creativity, yálà kọ̀ọ̀kan ni tàbí kò ṣe kí ni kò jogún bá. Ohun tó wá ṣe pàtàkì ni wá ní pé kí ni kó wá nífẹ̀ẹ́ sí i síwájú sí i. Orin jẹ́ nǹkan pàtàkì nínú ìgbésí àwa ẹ̀yà ọmọ Yorùbá. Orin jẹ́ nǹkan pàtàkì nínú orírun wa, nítàn wá sí wa. Orin ṣe kí ni ó jẹ́ ohun èlò pàtàkì. Kò sí ipa orírun àwa ọ̀dà ọmọ Yorùbá tí ò lè bá ṣe kí ni, tí ò lè bá orin níbẹ̀. Orin.